Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ kẹrin oṣù kínní ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ohun gbogbo jẹ́ ọ̀tun apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 40 ẹsẹ̀ 3. Ó sì fi orin tuntun sí mi lé ẹnu, àní orin ìyìn sí Ọlọ́run wa. Ọ̀pọ̀ ènìyàn ni yóò rí i tí yóò sì bẹ̀rù, tí yóò sì gbẹ́kẹ̀lé Olúwa. Orin Dáfídì orí 40 ẹsẹ̀ 3. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Àìsáyà orí 43, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 22. Ẹ má ṣe rántí nǹkan ti ìṣáájú mọ́ àti nǹkan ti àtijọ́, ẹ má ṣe rò wọ́n. Kíyèsi, èmi ó ṣe ohun tuntun kan, nísinsìnyí ni yóò hù jáde, ẹ̀yin yóò rí, ẹ̀yin yóò sì mọ̀ ọ́n bí? Lóòótọ́ èmi ó la ọ̀nà kan nínú aginjù àti odò ní aṣálẹ̀. Àwọn ẹran ìgbẹ́ yóò yìn mí lógo, àwọn dragoni àti àwọn òwìwí, nítorí èmi ó fúnni ní omi ní aginjù àti odò ní aṣálẹ̀, àti fi ohun mímu fún àwọn ènìyàn mi, àyànfẹ́ mi. Àwọn ènìyàn mi ni mo ti mọ̀ fún ara mi, wọn ó sì fi ìyìn fún mi, wọn ó fi ìyìn mi hàn. Ẹsẹ̀ 22, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n ìwọ kò ké pè mí, Jákọ́bù, ṣùgbọ́n àárẹ̀ mú ọ nítorí mi, ìwọ Ísírẹ́lì. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lónìí, màá máa ṣe ìkádìí ìjíròrò mi lórí jíjọ̀wọ́ gbogbo ohun àtijọ́ tó lè dènà Ọlọ́run láti ṣe àwọn ohun tuntun láyé rẹ. Mo gbàdúrà pé ohunkóhun kò ní dènà àwọn nǹkan tuntun tí Ọlọ́run ti pinnu fún ọ ní ọdún yìí ní orúkọ Jésù. Àmín. Fún 400 ọdún ó lé 30 ọdún, àwọn ọmọ Ísírẹ́lì wà ní ìgbèkùn ní Íjíbítì, bí a ti rí nínú ìwé Ẹ́sọ́dù orí 12 ẹsẹ̀ 40. Wọ́n wà lábẹ́ ìdè Fáráò àti àwọn ará Íjíbítì títí di alẹ́ ọjọ́ kan nígbà tí Ọlọ́run pinnu láti yọ wọ́n. Ọlọ́run ṣe ohun tuntun, a sì bí orílẹ̀-èdè ní ọjọ́ náà. Àkókò tàbí gbèdéke yòówù ní àyíká wa kò dá Ọlọ́run dúró. Ó sọ nínú ìwé Jeremáyà orí 32 ẹsẹ̀ 27 pé kò sí ohun tó ṣòro fún òun láti ṣe. Ọlọ́run lè ṣe àwọn ohun tuntun ní ọ̀nà tó jẹ́ kàyéfì tí yóò mú kí àwọn ènìyàn máa lanu sí àwọn ìyanu ńláńlá rẹ̀. Ní èrò ti ènìyàn tí a máa ń sọ pé kò sí ohun tuntun, bí ó tilẹ̀ jẹ́ pé Oníwàásù orí 1 ẹsẹ̀ 9 sọ pé ohun tuntun kan kò sí lábẹ́ ọ̀run, ṣùgbọ́n Ọlọ́run ń gbé rékọjá oòrùn. Ó ń gbé nínú ọ̀run tuntun, ó sì ń ṣe bí ó ti wù ú. Bí a ti rí i nínú ìwé orin Dáfídì orí 165 ẹsẹ̀ 3. Ní báyìí, nígbà tí Ọlọ́run sọ pé òun yóò sọ ohun gbogbo di tuntun, ó ní àwọn ohun kan pàtó tí ó ń retí láti ọ̀dọ̀ ẹni tó fẹ́ wọ inú ọ̀tun rẹ̀ lọ. Mo mọ̀ pé gẹ́gẹ́ bí mo ṣe mẹ́nu bà á lánàá, Ọlọ́run kò ní fi ògbólógbòó ọtí sínú àwo tuntun. Bí a ti rí nínú ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ 37 dé ẹsẹ̀ 39. Tí o bá fẹ́ nínú àwọn ohun tuntun tí Ọlọ́run ti ní ní ìpamọ́ fún ọ lọ́dún yìí, o gbọ́dọ̀ múra sílẹ̀ láti fi ara rẹ sí ààyè tó dáa. Ìbéèrè náà ni wípé, báwo ni o ṣe lè fi ara rẹ sí ààyè tó dára fún àwọn ohun tuntun tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé rẹ? O lè fi ara rẹ sí ààyè gidi nípa àdúrà kíkan. Jésù sọ nígbà kan nípa ìtàn opó kan tí ó fẹ́ ìyípadà nínú ayé rẹ̀. Fún ìgbà pípẹ́, àwọn ọ̀tá rẹ̀ ń yọ ọ́ lẹ́nu, ó sì túbọ̀ ń lọ bá onídàájọ́ náà fún ìrànlọ́wọ́. Lílọ rẹ̀ lemọ́lemọ́ pàápàá mú kí onídàájọ́ náà dìde láti ràn án lọ́wọ́. Jésù sọ ìtàn yìí láti ṣe ìtẹnumọ́ ìwúlò àdúrà lemọ́lemọ́ nínú yíyí nǹkan padà, bí a ti rí nínú ìwé Lúùkù orí 18 ẹsẹ̀ 1 sí 5. Àdúrà ń bí ohun tuntun tàbí ìpele tuntun. Ó dàbí ìkòkò nínú èyí tí wọ́n ti ń se àwọn ohun tuntun kí ó tó di jíjẹ. Olùfẹ́, má ṣe jẹ́ kí ọ̀tá fi ọ́ sínú ìdè ìpele rẹ àtijọ́. Ké pe Ọlọ́run bí àwọn ọmọ Ísírẹ́lì, yóò sì ṣe ohun tuntun nínú ayé rẹ dájúdájú. Bí a ti rí àkọsílẹ̀ rẹ̀ nínú Ẹ́sọ́dù orí 3 ẹsẹ̀ 7 àti 8. Ṣe àmúlò agbára àdúrà láti wọ inú àwọn nǹkan tuntun tí Ọlọ́run ti pèsè fún ọ àti ìdílé rẹ nínú ọdún tuntun yìí. Kókó inú ẹ̀kọ́ yìí: tí o bá fẹ́ gba ohun tuntun lọ́wọ́ Ọlọ́run, ó ní ohun tí ìwọ náà lè ṣe. O lè fi àdúrà bí ohun tuntun sínú ayé rẹ. Gbàdúrà báyìí: Bàbá, jọ̀wọ́ fún mi ní oore ọ̀fẹ́ láti lè máa tẹra mọ́ àdúrà títí n ó fi gba gbogbo ohun tuntun tí o ti pèsè fún èmi àti àwọn ẹbí mi ní ọdún yìí ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jẹ́nẹ́sísì orí 13 títí dé orí 17 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Ó dá mi lójú Jésù jẹ́ tèmi. Ó dá mi lójú Jésù jẹ́ tèmi. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.